A ó fura wa sí ipò tó jẹ́ wípé iná Ọlọ́run kò ní í kú nínú ayé wa. Ìyẹn ni pé iná ẹ̀mí Ọlọ́run kò ní í kú nínú ayé wa. Torí pé àdúrà ni ọ̀nà téèyàn fi ń jẹ́ kí iná ẹ̀mí kí ó tẹ̀síwájú láti máa jó nínú ayé ènìyàn. Téèyàn ń bá gbàdúrà, iná ẹ̀mí Ọlọ́run ò ní jó. Èèyàn kàn dàbí yóò ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀ ṣe ni ó tutù bí imú ajá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga o. A yìn yín lógo, a gbé orúkọ yín ga. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ nítorí pé ẹ jẹ́ Ọlọ́run wa, ẹ jẹ́ bàbá fún wa. Olúwa, a dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fi fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti fún wa ní okun àti agbára láti lè rí wípé a dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ láyé wa lẹ́ẹ̀kan sí i, ẹ ṣí ojú wa sí ọ̀rọ̀ yín. Àwa tá a sọ̀rọ̀, ẹ fún wa ní ìgboyà àti ohùn láti lè sọ ìfẹ́ yín jáde. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní, a fẹ́ sọ̀rọ̀ nípa àdúrà díẹ̀. Ẹlòmíín wà tó wá sọ wípé a nílò láti máa sọ nípa àdúrà, nítorí nǹkan tó ṣe pàtàkì jù ó ní kéèyàn gbàdúrà, kì í ṣe kéèyàn máa kọ́ nípa àdúrà. Lóòótọ́ ni, ó ṣe pàtàkì láti gbàdúrà, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé tá a bá mọ̀ nípa àdúrà, yóò ràn wá lọ́wọ́ láti lè gbàdúrà ní ọ̀nà tó tọ́ náà ni, àti wípé yóò ràn wá lọ́wọ́ láti lè rí ìdáhùn gan. Torí kì í ṣe kéèyàn máa gbàdúrà nìkan ló ṣe pàtàkì, ó ṣe pàtàkì náà láti rí ìdáhùn àdúrà. Nítorí pé kò ń ṣe pé bóyá a fẹ́ máa sọ fáwọn èèyàn káàkiri wípé èmi tẹ́ ń wò yìí o, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò kẹ̀rẹ̀ inú àdúrà o, aládùúrà gidi la wá yìí. Kò ń ṣe pé ìdí ẹ̀ tá fi ń gbàdúrà nìyẹn. Ìdí ẹ̀ tá fi ń gbàdúrà ò ní wípé à ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, a sì fẹ́ rí nǹkan yẹn gbà. Àbí àwọn èèyàn gan ló yẹ kí wọ́n ó lè tọ́ka sí pé ẹni tí mò ń wò yìí, ó dà pé ẹni yẹn máa ń gbàdúrà. Kò ń ṣàwà lá máa sọ fáwọn èèyàn. Nǹkan tí ó sì jẹ́ kí wọ́n ó lè sọ wípé ẹni tí mò ń wò yìí máa ń gbàdúrà ò ní pé wọ́n rí ipa tí àdúrà máa ń kó nínú ayé èèyàn, wọ́n rí nínú ayé wa, wọ́n rí pé Ọlọ́run ń dáhùn àdúrà wa, wọ́n rí àwọn nǹkan tó jẹ́ wípé àwọn gan wò pé Ọlọ́run ló lè ṣe léyìí o. Ìyẹn ni àwọn èso tí àdúrà, ìgbésí ayé àdúrà tó múnádóko, ìyẹn ni àwọn èso tó ń so nínú ayé onígbàgbọ́. Nítorí náà, ẹ já wo àwọn gbólóhùn bíi mélòó kan tí Jésù sọ nípa àdúrà. Ẹ já lọ sínú ìwé Matthew orí 7 tá a ti wà yẹn. Matthew orí 7, ẹ já ka ẹsẹ̀ 7. Matthew orí 7 ẹsẹ̀ 7, ó ní pé béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkàn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ẹ rí i pé ṣé rí tí àwa Yorùbá náà tá a bá fẹ́ sọ̀rọ̀, a máa ń sọ wípé ẹni tí ó fúnni láṣọ wọ̀ pé tọrùn ẹ̀ là ń kọ́kọ́ wò ó. Ẹ rí i pé Jésù tó ń sọ̀rọ̀ yìí nípa àdúrà, ká tó lè fi àkíyèsí wa sí ọ̀rọ̀ tó ń sọ nípa àdúrà dáadáa, ẹ já wọnú ayé tó ń gan. Ǹjẹ́ mọ̀ pé Jésù gbogbo ìgbà lọ́lọ́run máa ń gbàdúrà ẹ̀? Bẹ́ẹ̀ ni o. Ẹ já ẹ fọwọ́ síbẹ̀ yẹn o, a sì padà síbẹ̀, a padà sí ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 7 yẹn. Ẹ já lọ sí ìwé Jòhánù orí 11. Ẹ já lọ sí ìwé Jòhánù orí 11 ẹsẹ̀ 21, ẹsẹ̀ 41, ìyẹn ní ẹsẹ̀ 41. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ti gbọ́ tèmi. Ó ní wípé Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ ti gbọ́ tèmi. Kí ló dé tó sọ bẹ́ẹ̀ wípé ìwọ ti gbọ́ tèmi? Ṣé ẹ mọ̀ wípé kò tí ì gbàdúrà? Tẹ́ bá ka gbogbo ẹsẹ̀ yẹn, ẹ̀ tí ì lè ràdúrà ń bẹ. Ó sì sọ wípé Bàbá, torí pé ìwọ ti gbọ́ tèmi. Kì í ṣe pé kò gbàdúrà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti gbàdúrà kó tó débẹ̀ ni. Ó ti béèrè lọ́wọ́ Ọlọ́run. Torí pé tẹ́ bá wo Jésù dáadáa, tẹ́ bá wo inú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, tá a ṣàkíyèsí iṣẹ́ ìránṣẹ́ Jésù, á rí i pé ó jẹ́ ẹni tó kún fún àdúrà. Ìgbà míì wà tó yẹ pé yóò rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ, tóun ó sì dá nìkan wà níbì kan tí ó yẹ pé ó ń gbàdúrà ńbẹ̀ ni. Tó bá jẹ́ pé Jésù Olúwa, ẹni tá à ń wò láwòkọ́ṣe, tá à ń fi ń ṣàwòkọ́ṣe, Tó bá jẹ́ pé bí ìgbésí ayé àdúrà tó ń gangan ṣe rí nìyẹn, ṣé mọ̀ pé àwa náà ò ní kẹ̀rẹ̀ nú àdúrà nìyẹn o, nítorí pé Jésù la fi ń ṣàwòkọ́ṣe. Tó bá jẹ́ pé ẹnìkan tiẹ̀ wà tí ò yẹ kó gbàdúrà, Jésù ló yẹ kó jẹ́. Ṣebí Ọlọ́run nípa ti ara, bóun ni Jésù tí wọ́n máa gbàdúrà? Ṣùgbọ́n láti lè fi hàn wá pàtàkì àdúrà ńlá fi rí i pé nínú ayé tó ń gan, a rí i pé ó gbàdúrà. Nítorí náà nígbà tó dé bí ó sọ wípé ó ní, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ti gbọ́ tèmi. Kò lè sọ pé Ọlọ́run ti dáhùn nǹkan tí ò tí ì béèrè, nítorí pé ó ti béèrè lọ́wọ́ Ọlọ́run kó tó di pé ó débẹ̀. Nítorí náà a rí i pé Jésù jẹ́ ẹni tó kún fún àdúrà, ó sì jẹ́ ẹni tó jẹ́ wípé ó gba èrè àdúrà, tó yẹ pé nǹkan tí àdúrà yẹ kó ṣe ó rí gbà. Nítorí náà ó ní ohun àmúyẹ láti kọ́ wa nípa àdúrà. A jẹ́ wípé nǹkan tó ń kọ́ nípa àdúrà, àwọn nǹkan tó náà máa ń ṣe ni. Ẹ má gbàgbé wípé ní abala Mátí orí 7 tí à ń gbìyànjú àti ṣàlàyé, nínú ẹ̀ náà láti sọ nípa àwọn tó já gàbàgebè nínú ẹ̀kọ́ tó kọjá, wípé Jésù Kristi ń sọ wípé tí wọ́n bá fẹ́ yọ èrún igi tó wà ní ojú ẹlòmíràn, kí wọ́n kọ́kọ́ yọ ìtì igi tó wà lójú ara wọn. Nítorí náà ó ń sọ wípé má máa ṣe ìkọ́ni nípa nǹkan tó jẹ́ wípé ìwọ gan ò kì í ṣe. Nǹkan tí Jésù Kristi ń sọ nìyẹn. Nítorí náà tí Jésù bá ń ṣe ìkọ́ni nípa àdúrà, a jẹ́ wípé àwọn nǹkan tí Jésù ń kọ́ nípa àdúrà, àwọn nǹkan tí Jésù ń ṣe ni. Nǹkan tá à ń sọ yìí, àṣírí nìyẹn o. Àṣírí sí ìgbésí ayé Jésù, sí nǹkan tí Jésù Kristi ń ṣe nígbà táwọn ọmọ ẹ̀yìn ò sí ń bẹ̀ láti rí. Ìyẹn ni pé nǹkan tó ń ṣe nígbà tó ń bá sọ wípé ó gbàdúrà, ó fi gbogbo òru gbàdúrà yẹn, kí ni nǹkan tó ń ṣe? Nǹkan tó ń sọ nìyẹn o. Nítorí náà ẹ jẹ́ á lọ ṣàlàyé nǹkan tó ń sọ, ká lọ ṣe àgbéyẹ̀wò nǹkan tó ń sọ, ká lè ní àǹfààní láti rí nǹkan tí àwọn yòókù ò rí nípa nǹkan tí Jésù Kristi ń ṣe ní kọ̀rọ̀ níbi tó ti ń gbàdúrà. Nítorí náà kí ni Jésù ń ṣe? Ẹ jẹ́ á padà sí ìwé Mátíù orí 4, Mátíù orí 7, ìwé Mátíù orí 7 yẹn. Ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò nǹkan tí Jésù Kristi ń ṣe. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 7 yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní pé béèrè, a ó sì fi fún yín, wá kiri, ẹ̀yin ó sì rí, kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Ìyẹn ni wípé nígbà tí Jésù bá lọ gbàdúrà, kí ni nǹkan tí Jésù ń ṣe? Ó ń béèrè, ó ń wá kiri, ó ń kànkùn. A ó rí i pé àwọn nǹkan tó fi ṣàpèjúwe kéèyàn máa gbàdúrà yẹn, torí pé ìtumọ̀ àdúrà nìyẹn gẹ́gẹ́ bí Jésù ṣe sọ fún wa, ó ní pé ó béèrè, ó wá kiri, ó kànkùn. Ní orí eékún rẹ ní gbogbo ẹ o. Ẹlòmíì bá sọ pé lórí eékún nísìn, ẹlòmíì sọ pé ẹ ṣé ìwà túmọ̀ sí pé èèyàn ò lè dìde àbí èèyàn ò lè jókòó kó máa gbàdúrà, kó ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ mọ́kàn kúrò nù yẹn. Tí n bá sọ pé lórí eékún wa, a kàn ń sọ nípa pé nínú àdúrà, nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ipò tá a bá wà tá a fi gbàdúrà kò yẹn ò kàn mí, ká má ṣáà ti sùn lọ níbi tá a ti ń gbàdúrà. A lè gbàdúrà lórí ìdùbúlẹ̀ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó sọ̀rọ̀ nípa yẹn lọ́jọ́ mìíràn. Ṣùgbọ́n nǹkan tó jẹ mí lógún báyìí ni pé mò ń sọ fún wa wípé tí èèyàn bá ń gbàdúrà sí Ọlọ́run, kò ń ṣe àdúrà àjùmọ̀gbà ní nǹkan tá à ń sọ yìí. Àdúrà tó jẹ́ pé èèyàn ń gbà gangan fún nínú ìgbésí ayé ara rẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìgbésí ayé àdúrà onígbàgbọ́ ní nǹkan tá à ń sọ yìí. Nítorí náà tá a bá ń gbàdúrà, kí là ń ṣe? À ń béèrè lọ́wọ́ Ọlọ́run. À ń béèrè lọ́wọ́ Ọlọ́run. À ń wá kiri. Ìyẹn ni wípé nínú àdúrà a máa ń wá kiri. Kí lè à ń wá káàkiri? À ń wá nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Nítorí náà àdúrà ó jẹ́ ọ̀nà tó jẹ́ wípé a fi ń rí ìfẹ́ Ọlọ́run tí ó farahàn. Màá sọ díẹ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nǹkan kẹta òun ni wípé kí a kànkùn. Ìyẹn ni wípé àwọn ilẹ̀kùn kan wà tó yẹ kí wọ́n ó ṣí. Tá a bá sọ pé àwọn ilẹ̀kùn wà tó yẹ kó ṣí, kò ń ṣe ilẹ̀kùn nípa ti ara nìkan ni o. Torí ẹlòmíì wà tó yẹ pé ẹ̀hẹ́n, mo mọ̀ tó ń jẹ́ ìrìnàjò pé mo máa ń sọ, àwọn ilẹ̀kùn kan wà tó ti dí mọ́ mi tó yẹ káwọn ilẹ̀kùn yẹn ó ṣí. Ìgbà míì wà tó jẹ́ pé ilẹ̀kùn tá à ń sọ, ilẹ̀kùn àǹfààní láti ṣiṣẹ́ Ọlọ́run gan nígbà míì. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ nípa ilẹ̀kùn nínú májẹ̀mú tuntun, nǹkan tá à ń sọ nìyẹn. Ìyẹn ni pé kọ́lọ́run ó ṣí ilẹ̀kùn sí àwọn ibi tó jẹ́ pé a ti ní àǹfààní láti wàásù ìhìnrere rẹ̀. Nítorí náà ilẹ̀kùn tá à ń sọ kò ní í ṣe pẹ̀lú òwò nìkan, wípé àwọn ilẹ̀kùn kan wà tó jẹ́ pé mo ti ń kàn ní Àbújá tó jẹ́ pé Tí àwọn ilẹ̀kùn yẹn bá fi sí báyìí, kò ń ṣerú ilẹ̀kùn yẹn là ń sọ. Lóòótọ́, ohunkóhun tá a bá nílò nípa òwò wa, nípa àwọn nǹkan tá à ń ṣe lójoojúmọ́, iṣẹ́ ojúmọ́ wa, a lè béèrè lọ́wọ́ Ọlọ́run. A sọ pé ká má béèrè yẹn lọ́wọ́ Ọlọ́run. Kò tí síbì kan nínú Bíbélì tó sọ fún wa wípé a gbọ́dọ̀ béèrè nípa àwọn nǹkan tá a nílò. Jésù sọ fún wa, ó ní pé fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí. Nítorí náà ẹ̀kọ́ Jésù Kristi ò takò yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ kí ó lè jẹ́ bí ìdènà, tó jẹ́ ìdojúkọ, tó dàbí ilẹ̀kùn láàárín àwa àti nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe nínú ayé wa. Nínú àdúrà ni àwọn ilẹ̀kùn yẹn ti ń ṣí, nítorí pé a ó ṣe kí ni o, a ó kànkùn, a ó kànkùn nínú àdúrà. Ìyẹn ni pé a ó kan ilẹ̀kùn nínú àdúrà. Ẹ jẹ́ wá padà síbi tá à ń sọ pé a sọ pé à ń wá kiri nínú àdúrà náà. Kí ni nǹkan tá à ń wá? À ń wá ọ̀nà láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ǹjẹ́ mọ̀ wípé nǹkan kan nípa àdúrà ni pé a lè máa gbàdúrà fún ẹlòmíràn, ṣùgbọ́n tó jẹ́ wípé tá a bá ti ń gbàdúrà fún ẹlòmíràn, ẹgbàá mìíràn tó jẹ́ pé a ó gbàdúrà fún ẹlòmíràn fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, tó jẹ́ pé a ó lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti gbàdúrà fún ẹlòmíràn, gbàdúrà fún àwọn tájọ máa ń gbàdúrà. Tẹ́ bá bi wọ́n léèrè ńgbà mi, tẹ́ bá pé ẹ mọ̀ nù wọn, wọ́n ó sọ bá a ṣe máa ń gbàdúrà fún àwọn ìlú tá a dé rí, ọ̀pọ̀lọpọ̀ ìlú tá a dé rí, tá a máa gbàdúrà fún wọn nítorí pé à ń ṣìpẹ̀ fún wọn. Ara nǹkan téèyàn ń ṣe nínú àdúrà ni pé ó máa ń ṣìpẹ̀ fún ibòmíràn, fún ẹlòmíràn, fún ìgbòòrò àti ìgbéga àti ìlọsíwájú iṣẹ́ Ọlọ́run láàárín àwọn ènìyàn. Ara nǹkan tó nígbàgbọ́ máa ń ṣe nínú àdúrà ní sẹ́ni pé téèyàn bá ti wá ń ṣèyẹn nínú àdúrà, nígbà míì wà tó jẹ́ wípé nǹkan tá à ń ṣe nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run wà máa bá wa sọ̀rọ̀ nípa ayé tàwa gangan, nǹkan tó jẹ́ pé a gbàdúrà lórí ẹ̀. Torí pé nǹkan tá a máa ń rò ní wípé tá a bá fẹ́ kọ́lọ́run bá wa sọ̀rọ̀ nípa nǹkan, a ó gbàdúrà nípa nǹkan nípa yẹn. Kì í ṣe dandan. Ó lè jẹ́ pé nǹkan míì tó jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì fún Ọlọ́run àti ìrere rẹ̀ ni a ó máa gbàdúrà lé lórí, tó sì jẹ́ wípé Ọlọ́run ó wà á fún wa ní ìṣípayá nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú tiwa gan, tàbí nǹkan tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú ayé wa, tàbí mọ̀lẹ́bí wa, tàbí òwò wa, tàbí ìlọsíwájú wa, tàbí àwọn nǹkan mìíràn tó jẹ́ pé a nílò, ṣùgbọ́n tó jẹ́ pé a kọ́kọ́ fi wọ́n síwájú. Sẹ́mi pé nígbà tá à ń sọ nípa àdúrà Olúwa, ara nǹkan tí mo ṣàlàyé fún wa nínú àdúrà Olúwa ò ní pé nínú àdúrà Olúwa a lè rí nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún Jésù jù. Ó ní pé kí ìjọba rẹ̀ dé, fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Kò kọ́kọ́ sọ pé fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí kó tó sọ pé kí ìjọba rẹ̀ dé. Ẹ rí báyẹn, ó ní pé kí ìjọba, ìyẹn ni pé nǹkan tó ń ṣe pàtàkì fún wa nínú àdúrà òun kọ́kọ́ ni àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìjọba Ọlọ́run. Tá a bá sì ń ṣe bẹ́ẹ̀, a ó fura wa sí ipò tó jẹ́ wípé iná Ọlọ́run kò ní í kú nínú ayé wa. Ìyẹn ni pé iná ẹ̀mí Ọlọ́run kò ní í kú nínú ayé wa. Torí pé àdúrà ni ọ̀nà téèyàn fi ń jẹ́ kí iná ẹ̀mí kí ó tẹ̀síwájú láti máa jó nínú ayé ènìyàn. Téèyàn ń bá gbàdúrà, iná ẹ̀mí Ọlọ́run ò ní jó. Èèyàn kàn dàbí yóò ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀ ṣe ni ó tutù bí imú ajá, nítorí pé kò ń ṣẹni àdúrà, kò kún fún àdúrà. Ẹ sì mọ̀ wípé ṣe mọ̀ pé ààrò tó bá tutù, inú ààrò tó bá tutù, ẹ rí i pé àwọn ibẹ̀ ni adìyẹ, ibẹ̀ ládìyẹ ó máa yé sí, bí Yorùbá ṣe sọ fún wa ni wọn ní ààrò tó bá tutù ládìyẹ ń yé sí. Ẹ sì mọ̀ pé tí ààrò bá ti tutù nínú ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé kò bójúmu, àwọn nǹkan tí ò ṣeé gbọ́ létí, àwọn ìyà, àwọn ẹ̀ṣẹ̀, oríṣiríṣi àwọn nǹkan yẹn kò ní ṣọ̀wọ́n ní sàkání wa, nítorí pé ìgbésí ayé àdúrà wa gan ó ti ṣe kí ni, ó ti mẹ́hẹ̀ẹ́, kò ní nánú. Ó ní ìdí ẹ̀ tó jẹ́ wípé nígbà tí ẹ̀mí Ọlọ́run tó sọ̀kalẹ̀ lórí wọn ní ọjọ́ Pentikọ́sì, kí ló farahàn? Ó ní pé ahọ́n bíi ti iná ó farahàn lórí wọn láti lè sọ fún wa wípé gbogbo ìgbà iná ẹ̀mí gbọ́dọ̀ máa jó nínú ayé wa. Ẹ̀gbọ́n nǹkan tí Bíbélì sọ fún wa ni nínú ìwé, ẹ já wo ìwé Tẹsalóníkà kìíní orí karùn-ún, ẹ já ka ẹsẹ̀ 19.
Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 19, ó ní pé ẹ má ṣe pa iná ẹ̀mí. Ṣé rí, fún Pọ́ọ̀lù láti lè sọ fún àwọn ará Tẹsalóníkà pé kí wọ́n má pa iná ẹ̀mí, á jẹ́ kó ṣeé ṣe ni. Ó ṣeé ṣe láti pa iná ẹ̀mí ni. Nípa àìgbàdúrà èèyàn lè pa iná ẹ̀mí. Ẹlòmíín sì wà tó jẹ́ pé ó ń gbàdúrà, ṣùgbọ́n ìgbésí ayé àdúrà rẹ̀ gan-an náà bí ẹni tí ò gbàdúrà ni. Bó o la ṣe mọ̀? Tẹ́ bá padà sí ibi tí Jésù ń sọ yẹn nínú ìwé Mátí orí 7 yẹn, ẹ wo nǹkan tí Jésù sọ mẹ́. Ó ní wípé ẹ béèrè, àbí ẹ wá kiri, ẹ kànkùn. Ṣe rí àwọn gbólóhùn tó ń lò, àwọn ọ̀rọ̀ tó ń lò yẹn kò ń ṣe ọ̀rọ̀ ẹni tó ń jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ṣé ẹni tó ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ tí ò kàn ṣe nǹkan kan, ṣé a lè rí ẹni yẹn ká sọ pé ẹni yẹn ń kànkùn, ó ń wá kiri? Àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹni tó jẹ́ wípé ó ń gbàdúrà pẹ̀lú ìtara ni. Ó ń gbàdúrà pẹ̀lú ìtara. Ẹjá wo Kólósè, ẹjá wo Kólósè orí 4, Kólósè orí 4, Kólósè orí 4. Ẹjá wo ẹsẹ̀ 12. Ẹnìkan wà níbẹ̀ tó yẹ pé Paul tọ́ka sí pé ó máa ń gbàdúrà, ṣùgbọ́n ó sọ bó ṣe máa ń gbàdúrà. Ó ní Epafra, ẹni tí í ṣe ọ̀kan nínú yín, ìránṣẹ́ Kristi, ó ń kí yín, ó ń fi ìwà yá àjà gbàdúrà nígbà gbogbo fún yín, kí ẹ̀yin kí ó lè dúró ní pípé àti ní kíkún nínú gbogbo ìfẹ́ Ọlọ́run. Ṣé rí ẹ̀rí ọ̀rọ̀ tó lò mẹ́yẹn, ìwà yá àjà. Kí n túmọ̀ ìwà yá àjà? Ó ń gbàdúrà kíkankíkan, ó ń gbàdúrà yẹn débi pé àwọn èèyàn wọ̀ kí ah, ṣé àbí nǹkan míì wà ń bẹ̀ ni? Bó ṣe ń gbàdúrà ni, ó ń gbàdúrà pẹ̀lú ìtara. Ṣé rí ìran tá a wà yìí, generation tá a wà yìí, wọ́n mọ̀ nípa àdúrà. Àwọn tí wọ́n ti lọ ṣáájú wa, wọ́n mọ̀ dáadáa nípa àdúrà. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run ó farahàn dáadáa nínú ayé wọn àti iṣẹ́ ìránṣẹ́ wọn jù sí i lọ. Dípò káfíra wa jìn fún àdúrà ní ìsìn ní ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ó máa wá oríṣiríṣi ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yín láti lọ rí i pé iṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Kéèyàn máa rí ìránṣẹ́ Ọlọ́run kó máa lọ sọ́dọ̀ àwọn babaláwo. Nǹkan tìjú ni, nǹkan tìjú ni wípé ó ń lo nǹkan, ó ń gúnṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ó sọ pé òun níjọ. Irú ẹni bẹ́ẹ̀ ò tiẹ̀ gba Jésù. Ṣùgbọ́n nǹkan kan wà tá à ń pè ní agbára ẹ̀mí mímọ́, tá à ń pè ní iná ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ níbo ló ń gbé? Inú àdúrà ló ń gbé. Àdúrà yẹn sì lélẹ́yìí, àdúrà yẹn gbọ́dọ̀ jẹ́ kíkan kíkan, kì í ṣe àdúrà ààbọ̀ oorun, ààbọ̀ àdúrà. Jésù, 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 àtúnṣùn, kì í ṣe irú àdúrà báyẹn. Ó ní ó ń fi ìwà yá àjà gbàdúrà. Nǹkan tí ò bá ní ẹ sẹ́rí, gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí ara wa nínú àdúrà. A gbọ́dọ̀ jẹ́ olóòótọ́, kì í ṣe ká jẹ́ olóòótọ́ sí Ọlọ́run nìkan, a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ sí ara wa nínú àdúrà. Tí a bá sọ pé à ń gbàdúrà lójoojúmọ́ táyé wa ò sì yí padà, a jẹ́ wípé nǹkan kan mẹ́hẹ nípa àdúrà wa nìyẹn. A jẹ́ wípé bóyá orí bẹ́ẹ̀dì láti máa ń gbàdúrà, a nílò láti kúrò lórí bẹ́ẹ̀dì yẹn láti rí i pé a lọ lórí eékún wa ká má bàa sùn lọ. Kò ń ṣe pé bóyá Ọlọ́run ó wò pé ẹ ní ìsìn ó ti serious tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣe bó máa ń lie down tó bá fẹ́ gbàdúrà tẹ́lẹ̀ ní ìsìn ó ti ìwọ náà ti ń kúnlẹ̀ báyìí. Àwọn tó bá kúnlẹ̀ ni máa ń gbàdúrà wọn, kò ń ṣe bọ́lọ́run ṣe máa ń ṣe nìyẹn. Tá a bá ń sọ nípa yẹn láti rí wípé àsùn lọ tá a bá ń gbàdúrà ni. Hallelujah. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá yẹ pé ó ti padà sẹ́yìn nínú àdúrà, tó yẹ pé ìgbésí ayé àdúrà rẹ̀ kò rí bó ṣe rí tẹ́lẹ̀, tó jẹ́ wípé ẹ̀yin náà mara yín gẹ́gẹ́ bí ẹni àdúrà tẹ́lẹ̀, ní orúkọ Jésù Kristi mo gbàdúrà kí ẹ gba agbára ní orúkọ Jésù. Ẹni tó bá jẹ́ pé ó ti padà sẹ́yìn, ti fà sẹ́yìn, agbára láti ṣe ìfẹ́ Ọlọ́run, láti dúró ṣinṣin, kí iná Ọlọ́run, iná ẹ̀mí Ọlọ́run kó padà sínú ayé yín ní orúkọ Jésù Kristi. Ẹ tẹ́wọ́ gbà á ní orúkọ Jésù. Ẹ tẹ́wọ́ gbà á ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà wípé ìpinnu Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń wò mí, ìpinnu Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run sínú ayé yín, nínú ayé yín yóò di ṣíṣe ní orúkọ Jésù Kristi. Ní yóò di ṣíṣe ní orúkọ Jésù. Agbára àdúrà kó ràgàbò yín ní orúkọ Jésù.
Iná ẹ̀mí Ọlọ́run kó má ṣe sọ̀ wọ́n nínú ayé yín ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.